Ọmọge tó pọ̀ rẹpẹtẹ nínú kíláàsì rẹ̀. Wọ́n ní kí nǹkan kan tó dègbò onígànfẹ́ là á ké sí. Mo nílò obìnrin tó rẹwà, ọmọ pupa mo fẹ́ràn òfọ́mọ dúdú. Ìrèmídé ni kẹ́ ẹ bá ń bẹ̀, òun ní kíláàsì rẹ̀ bá àwọn communication language art. Wọ́n wí fún mi, wọ́n lọ́mọ pupa, ọmọ tó rẹwà ló pọ̀ ń bẹ̀, kò sọ́kùnrin tó pọ̀ ń bẹ̀, obìnrin ló ń bẹ̀ ń bẹ̀. Ẹ wí fún Rèmídé kó fún mi lẹ́yọ̀kan, mo ò béèrè jẹyọ̀kan lọ. Èyí tó pupa bí ọ̀lẹ̀ àwẹ̀, èyí tó rí rúmùrúmù, tó rí rọ̀gbọ̀dọ̀ bí ọmọ Fúlàní mo fẹ́, wọn ò fọmọ dúdú rárá torí mo dúdú. Bẹ́ẹ̀ n ò sì fẹ́ ń tó dúdú, kí n dúdú kíyàwó mi ó pupa ni mo fẹ́.
Káàbọ̀.
Ojúbọ akéwì lèmi jẹ́.
Káàbọ̀.
Mi ò ní dákẹ́ bí Rèmídé ò bá fún mi lẹ́nì kankan torí mo mọ̀ pé wọ́n pọ̀ bíi gbàgbèje lọ́wọ́ rẹ̀ ni.
Bájà dájà lẹ̀.
Rèmídé o, etí ẹ mélòó?
Mẹ́ta mà ní.
Bó bá jẹ́ òfin gbọ́rọ̀ ni ó ta tí wèrèwèrè kó o mọ̀ gbọ́rọ̀ ẹnu mi. Kí lé òní tó sún kí n ti bá ogun lọ́gọ̀ nọ́mbà àwọn ọmọge nínú DM mi. Bí ò bá rí bẹ́ẹ̀, ó mọ̀ páńkò lájọ wọ̀. Wò mí, màá ní o bọ́ tiẹ̀ sílẹ̀ kí n mọ̀ ọwọ́ méjèèjì ní ọjà rẹ. Mojúbà akéwì lèmi jẹ́, ó tún dijọ́ mi ọjọ́ rẹ.
Ooo.